Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin òṣèré tí ẹ mọ̀ sí Jamiu Azeez? Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí o? Ìròyìn ayọ̀ òun la mú wá fún yín lénìí. Kì í ṣe ìròyìn tó ń bani nínú jẹ́, kì í ṣe ìròyìn tó jẹ́ wípé kò kí ń múnú ẹni dùn. Ìròyìn tí a mú wá fún yín lénìí, ìròyìn ayọ̀ abara tíntín ni. Ìròyìn nípa Jamiu Azeez òun la mú wá fún yín. Mo lérò pé gbogbo yín sì mọ Jamiu Azeez. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa ìròyìn Jamiu Azeez. Ìròyìn jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ lénìí wípé Jamiu Azeez ó gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ní wípé ó tẹ̀ síbẹ̀ wípé òun ṣẹ̀ bímọ ọkùnrin làǹtìlanti. Ó ní kí gbogbo ayé o, kí wọ́n bá òun jó, kí wọ́n bá òun yọ̀ wípé ìyàwó òun ó kú ewu ọmọ, wípé kẹ́ jọ̀wọ́ ẹ̀yin olólùfẹ́ òun, kẹ́ gbìyànjú láti sọ̀rọ̀ àdúrà kan sínú ayé ọmọ tuntun yìí. Jamiu Azeez ó tún fi pẹ̀lú rẹ̀ wípé irú oore báyìí kò ní wọ́n nílé oníkálukú wa, wípé oore ọmọ, oore àlàáfíà ó ní gbogbo wa yóò máa rí o. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí a bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀ ó dàbọ̀. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kẹ́ tó máa lọ. Ire o.